Ká máa ṣe dáadáa, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ọkùnrin olóòótọ́ kan nílùú Kánò, ó dá owó ribiribi tó tó mílíọ̀nù 10 náírà padà sí ọwọ́ oníbàárà rẹ̀ kan eléyìí tó ṣèèṣì san owó ribiribi náà sínú àkáǹtì rẹ̀ nígbà tó jẹ́ wípé ẹgbẹ̀rún 10 náírà péré ni oníbàárà náà fẹ́ ṣe. Arákùnrin kan ẹni ọdún 37 ní ìlú Kánò ní Kurna Asabe Quarters ní Kánò lọ́hùn-ún, arákùnrin Mohammed Sani Abdulrahman, ó dá mílíọ̀nù 10 owó náírà padà sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ó sọ wípé oníbàárà mi kan ó fẹ́ san ẹgbẹ̀rún 10 náírà sínú àkáǹtì mi, ó sì ṣèèṣì san mílíọ̀nù 10 náírà síbẹ̀. Ẹ wò ó, ẹ bá mi dá owó náà padà fún un nítorí wípé èmi ò lè jẹ àràámù. Arákùnrin Abdulrahman yìí ló tọ àwọn agbófinró lọ tí ó sì fi ọ̀rọ̀ yìí tó wọn létí wípé mò ń ṣe iṣẹ́ POS ní arákùnrin oníbàárà mi kan ni ó wá gba owó tí ó sì ṣe ẹgbẹ̀rún 10 náírà, àmọ́ nígbà tí n ó rí, mo rí wípé mílíọ̀nù 10 náírà ló ṣe. Kété tí ó fi tó àwọn ọlọ́pàá létí ní alūkkóró fún àjọ ọlọ́pàá Ọ̀gbẹ́ni Haruna ló kó gbé ikọ̀ àwọn ọlọ́pàá dìde wípé kí wọ́n lọ́ọ́ ṣòfíntótó bí owó náà ti ṣe jẹ́ àti pé ta ní lówó gan. Ní kété tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, alūkkóró fún àjọ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kánò SP Abdullahi Haruna, eléyìí tí ó fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sọ wípé ẹ wò ó, arákùnrin yìí lóòótọ́ ni wípé wọ́n ṣèèṣì san mílíọ̀nù 10 náírà sínú àkáǹtì rẹ̀ àti wípé ó gbà wá tó oṣù 3 kó tó di wípé a dá ẹni tó lówó gangan mọ̀. Ó ní àmọ́ ní báyìí o, pẹ̀lú ìdí àti ẹ̀rí tó yanrantí, owó náà á ti dá padà fún ẹni tí ó ní owó. Bó tilẹ̀ jẹ́ wípé ẹni tó ní owó náà ó kọ̀ láti jẹ́ kí wọ́n dárúkọ òun nítorí ìdí kan tàbí òmíràn. Alūkkóró fún àjọ ọlọ́pàá náà wípé ó ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2023 ni arákùnrin yìí ṣi owó náà san sínú àkáǹtì oní POS yìí, tó sì jẹ́ pé látìgbà náà ni àwọn ti ń ṣèwádìí ta ní lówó gan. Ó ní wípé ọkùnrin oní POS yẹn Muhammadu Sani Abdulrahman yìí, ẹni ọmọ ọdún 37 tó jẹ́ ará Kurna Asabe Quarters nílùú Kánò, wípé lẹ́yìn tó ti fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá Bompai ti Bompai Police Headquarter ní ìpínlẹ̀ Kánò lọ́wọ́, ó ní ìgbà náà ni iṣẹ́ náà ti bẹ̀rẹ̀. Owó tó tó mílíọ̀nù 9 àti ọgọ́rùn-ún 900 náírà àti 90,000, ìyún 9,990,000 ní oníbàárà rẹ̀ sì san lé ní owó tó yẹ kó fi sínú àkáǹtì rẹ̀. Ẹ̀wẹ̀, ó ní arákùnrin náà tí ó jẹ́ oníṣòwò ní ọjà kan ní Kánò, ó ní inú rẹ̀ dùn gidigidi ní ìgbà tí àwọn dá owó náà padà fún un, tí ó sì jẹ́ wípé ó kí ọkùnrin náà wípé ó kù sòótọ́ o, ó sì fún un ní ₦500,000 wípé kóun náà fi ṣe owó gbà má bínú, ó ṣe gan-an, mo mọ rírì ohun tó ṣe. Kọmíṣánná pólíìsì Mohammed Hussaini Gweli ó wá ń rọ gbogbo ènìyàn wípé ẹ jẹ́ á wo àwòkọ́ṣe tó dára o, wípé ẹ wò arákùnrin yìí la ó fi oyè èèyàn dáadáa dá lọ́lá nípínlẹ̀ Kánò. Ó wá ń rọ gbogbo àwọn tí ń ṣe òwò POS àti àwọn oníṣòwò míì bákan náà wípé kí wọ́n yan òtítọ́ láàyò láti máa ṣe, wípé òtítọ́ ní ń gbé èèyàn lékè, kódà òtítọ́ báyìí ní ń gbé orílẹ̀-èdè lékè. Gbogbo àwọn ènìyàn lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ti ń fi ẹ̀yọ́nú wọn hàn sí Ọ̀gbẹ́ni Abdulrahman ni wọ́n ti ń kí wípé ó kú ìfọmọ ènìyàn ṣe, ó kù ṣe òótọ́ sí ọ̀rọ̀ náà. Ẹ̀wẹ̀, àní rí jù báyìí lọ. Ọ̀pá tẹlifíṣàn la ti ń jábọ̀ ròyìn fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ́yìí tẹ́ ń bá ìkànnì yìí pàdé, ẹ dákun, ẹ bá wa subscribe sí ìkànnì yìí, ẹ tẹ subscribe button yín, ẹ fi kọ́mẹ́ǹtì yín sí ìsàlẹ̀ fọ́nrán yìí, kí ẹ sì má gbàgbé láti máa bá wa pín fọ́nrán náà káàkiri. Agogo léjeléje kan, ìyún notification button, ń bẹ nísàlẹ̀ fídíò yìí, òun ni ó mọ̀ ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti ju fọ́nrán sórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ o tẹ̀ ń tẹ́tí gbọ́ wa.